Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá àgbà o, arúgbó ọjọ́, mebí ìwọ lọ́pẹ́ yẹ. Bàbá àgbàlagbà oyè, arúgbó láíláí, mebí ìwọ nìyí yẹ. Bàbá àgbàlagbà oyè, àgbàlagbà gbà wọ́n nì, mebí ìwọ ni gbogbo ògo yẹ. Mo ní bàbá àgbà o, arúgbó ọjọ́, ìwọ mọ̀ lọ́pẹ́ yẹ. Ìwọ ni mo wárí fún, ìwọ ni mo júbà fún, ìwọ ni mo fọpẹ́ fún. Ayérayé nínú àwọn ọ̀run, ọjí kan lù kan pa ọ̀pá kan wò kan yè. Gbanigbani ayé ń sáyà ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí aráyé àrọ̀rùn tó tún lọ kọrin kése. Mo ní bàbá àgbà o, ọlọ́pẹ́ ńlá, oníyìn ńlá, ológo ńlá, ìwọ ìwọ nìkan ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Bàbá àgbàlagbà oyè, arúgbó ọjọ́, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyí yẹ. Ìwọ nìkan ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ìwọ nìkan ni mo fi gbogbo ìyìn mi fún. Ìwọ nìkan ni mo fi gbogbo ògo mi fún. Nítorí pé, hey, bí n bá ní ń dijú, kí n là á, kí n kárí Olúwa, ilẹ̀ á mọ́, ilẹ̀ á tún ṣú. Ṣùgbọ́n o ò béèrè nǹkan kan lọ́wọ́ mi, ò ní mú owó wá, ò ní gbé dọ́là wá, ò ní ṣe anything wá ju pé kí n máa yìn ẹ́ lọ. Òun ló jẹ́ kí n sọ pé ìwọ ni mo fi gbogbo ọpẹ́ fún, ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Mo ṣaláì gbà á lọ́wọ́ mi lọ́jọ́ ti tèní kí n máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ sí wọn pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwọn gbajúgbajà, àwọn celebrities, àwọn onímímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn tí wọ́n bá ṣà ti ń ṣe ribiribi, tí wọ́n ṣe takuntakun náà la jọ máa ń wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́. Tèmi ò tún wá yàtọ̀ nítorí pé èmi àti ọ̀dọ́ ni, ọ̀dọ́mọkùnrin tá a jọ dé, gbajúgbajà ni wọ́n, onímímọ̀ ni wọ́n, wọ́n ń ṣe ribiribi. Òun náà la jọ dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ti tèní. Kó tó wá di pé màá fi ojú wọn hàn yín. Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà nílé pátápátá. Ṣé àlàáfíà ni mo bá yín? Gbogbo ẹ̀yin tèmi tẹ́ máa fi ọ̀rọ̀ kóríyá, tẹ́ máa fi ránṣẹ́ sí wa lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ ṣé o. Ẹ̀yin náà la rí kí o. Láìsí ẹ̀yin, kò lè sí àwa. Ẹ jẹ́ jọ máa jẹ gbádùn ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ síwájú àti síwájú sí i. Kò ní sí yín, kò sí ní rẹ̀ yín. Àlejò mi náà ti wà ń kalẹ̀. Brother mi, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni ẹ wà.
Ẹ ǹlẹ́.
Yes, ma'am.
Àà, ó ga, ojú yìí ṣe yémúyémú. Ogun rege.
Ọlá Ọlọ́run ni.
Ẹ̀rín yẹn gan rọra ń ṣe músẹ́músẹ́. Àwọn fine girls tí wọ́n wà ní àmọ́ pa, ó ga, bọ̀bọ́ yìí dùn, kí ló ń ṣẹlẹ̀? Bọ̀bọ́ yìí ta lẹ́nu. Ẹ tẹ́lẹ̀ ò bá tiẹ̀ jọ́kọ ẹni jẹ́ kó jẹ́ side runs. Àbí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o? Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Àwa ni ẹ wà, ẹ ṣé.
Ẹ o, àwọn aráalé ti rí ojú yín, ṣùgbọ́n kó tiẹ̀ tó di pé èmi àti yín máa lọ bọ́ sí inú agbami ètò ní pẹrẹwu. Ẹ kàn bá mi dárúkọ yín fún àwọn aráalé kí wọ́n tiẹ̀ mọ̀ yín ká tó lọ túṣu dé sàlẹ̀ kòkò.
Orúkọ tèmi ni Lawal Samuel Olúwapẹ̀lúmi.
Ee, ó ga.
Ọmọ Yorùbá ni mí ní ìlú Ìjẹ̀bú, Òmù Ẹlẹ́ni.
Ẹ ti gbogbo ẹ̀ lẹ tí ẹ sì máa sọ, ẹ sì mú sùúrù náà. Ẹ o, orúkọ ti àlejò mi Lawal Samuel Gbajúgbajà ni wọ́n, ṣùgbọ́n gbajúgbajà tí wọ́n jẹ́ mi ì tí ì ní ibẹ̀. Tí a bá padà dé, ẹ máa gbọ́. A fẹ́ ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí. Náà ni màá pe àkórí ẹ̀ ní jẹ́ ọlọ́gbọ́n. Àwọn olóyìnbo á sọ pé be wise. Jẹ́ ọlọ́gbọ́n. Nínú gbogbo nǹkan tó bá ń ṣe pátápátá, ní gbogbo ibi tó bá ti bá ara rẹ, jẹ́ ọlọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ pé, "À, àbí kò sẹ́ni tó fẹ́ jẹ́ òmùgọ̀, àbí kò sómùgọ̀." Òmùgọ̀, òmùgọ̀ èèyàn fúnra rẹ̀, ó mọ̀ pé, à, òmùgọ̀ dẹ̀ ni òun o. Nítorí èmi ò ṣe òmùgọ̀, kí n má sọ pé òmùgọ̀ dẹ̀ ni mí o. Jẹ́ ọlọ́gbọ́n. Bá bá ní jẹ́ ọlọ́gbọ́n, bó bá bá ara rẹ nínú ilé iṣẹ́ ńlá kan, bó bá ní ago 7 là ń resume nínú ilé iṣẹ́ yìí o. Tó bá jẹ́ ọlọ́gbọ́n, wà á dé bẹ̀ ní ago 7 kù ìṣẹ́jú 15. Ṣùgbọ́n tó bá jẹ́ òmùgọ̀, àáà, ago 8:30 ló mọ̀ wọ́sẹ̀ bọ̀. Jẹ́ ọlọ́gbọ́n láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́. À, ọ̀rẹ́ mi ni lágbájá, ọ̀rẹ́ mi ni tàmẹ̀dù. Jẹ́ kí n ṣe bó ṣe dáa, má jẹ́ kí n ṣe bí ò ṣe dáa, nítorí pé ó jẹ́ ọlọ́gbọ́n ni. Ní gbogbo ìdáwọ́lé wa pátápátá lẹ́nu iṣẹ́ tí à ń ṣe, ká jẹ́ ọlọ́gbọ́n. Bó bá jẹ́ ọlọ́gbọ́n tó ní àwọn oníbàárà, bó oníbàárà rẹ bá dé bá ní ayé alágbájá, ẹ kú ojúmọ́, ó ní ẹ kú ojúmọ́. Èló wà ní léèsì? Wọ́n ní, "À, pọ́ùn 5 ni." "À, ẹ dẹ̀ gba pọ́ùn 6.5." Ṣé pọ́ùn 6.5 làwọn ẹgbẹ́ yín máa? Bó bá jẹ́ ọlọ́gbọ́n, ò ní ṣe irú ẹ. Ó pé, "À, oníbàárà mi kò máa gba pọ́ùn 6.5. Ṣé wàá mú ní pọ́ùn 9? Pọ́ùn 8.5 ló bá dórí mi." Bó bá sọ̀rọ̀ bá òun, àáà, wọ́n ní bí ọ̀rọ̀ tútù ó máa ń yọ obì lápò. Ìdákẹ́jì máa ń yọ ọfà ni. Ká jẹ́ ọlọ́gbọ́n ní gbogbo ibi tí a bá ti bá ara wa. Àlejò mi lórí ètò. Bá bá pé ká jẹ́ ọlọ́gbọ́n, ká jẹ́ ọlọ́gbọ́n, be wise, be wise. Kí lẹ̀yin rí sí ní ìṣẹ́jú kan sí méjì?
Èmi, nǹkan tí mo rí sí ni pé, ó yẹ ká fi ọ̀rọ̀ Bíbélì sí. Wọ́n sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀
tó tún fọgbọ́n ṣe. Ẹ ṣeun.
So mo kàn rí ní pé nǹkan kíkan tí èèyàn bá ń ṣe, ó kéré àbó tóbi, kí èèyàn máa fọgbọ́n sí.
Bẹ́ẹ̀ni.
Kí èèyàn fi understanding sí. So nǹkan tí
Kó fọgbọ́n sí, kó fi làákàyè sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun ni wọ́n gan fúnra rẹ̀ máa fi lè rí èrè nídìí nǹkan yẹn tó bá ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jẹ́ ọlọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà nítorí pé àìkí ń fẹ́ ṣe ìwà ọlọ́gbọ́n, ó máa ń mú wa pàdánù nǹkan tó pọ̀. Bá bá rí ibi tí màdàrú kan ti fẹ́ ṣẹlẹ̀, ká sì fi ọgbọ́n ká fi tó kó gúnrégé, a sì rí i pé àwa gan a máa gba èrè jíjẹ́ ọlọ́gbọ́n. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. A fẹ́ dé òkè lọ́hùn ká fẹsẹ̀ rajó. Bọ́dà mi lórí ètò, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó? Ṣẹ́yìn tí ní fọ́nrán tó pọ̀, fídíò?
Mi tí really ní.
Ẹ tí ní fídíò.
But mo ní fídíò kan. Letter to Jah ní àkórí ẹ̀.
Letter to Jah.
Sammy J feature J Brown.
Ó pọ̀.
Mo release ẹ ní year 2020.
Wow.
So orin wa sọ̀rọ̀ nípa pé k'Ọlọ́run dáyàn lóhùn ní àsìkò, pé tí Ọlọ́run bá, pé tí owó ò bá sí. Yorùbá sọ pé owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Bẹ́ẹ̀ni.
Tí owó ò bá sí, kò sí nǹkan tí èèyàn Kò sí ẹni tó fẹ́ help.
Tí èèyàn lè ṣe, kò sí. Bẹ́ẹ̀ni.
O lè fẹ́ help èèyàn, but tí owó ò bá sí, kò sí nǹkan tó lè ṣe.
Nígbà tí ó bá ti Who you help?
So who you help ni o. So orin yẹn ó túmọ̀ pé if money no gain, wetin I gain o. Pass my letter to Jah. So it's just like pass my letter Jah Jehovah to.
Pass my letter to Jah. Pass my letter to Jah.
So
A ti máa gbọ́ orin òun lórí ètò lẹ́ni. Ẹ ká lọ wò ó ní níbo la máa ti rí wò?
Ó wà lórí YouTube.
YouTube ti tọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ YouTube yín?
Sammy J.
Sammy J.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, Pass My Letter to Jah. Àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, òun ni àkórí ẹ̀. Ká fi ẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi náà wà ń kalẹ̀, Sammy
Sammy J.
Sammy J, Sammy J. Ó dáa, fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, bí mo ṣe sọ, mo sì máa fún àlejò mi ní ààyè kí wọ́n tún ṣe àǹfààní ara wọn fún wa dáadáa sí i. Ó yá. Orúkọ yín.
Bí mo ṣe sọ lálàkọ́kọ́, orúkọ mi ni Lawal Samuel Olúwapẹ̀lúmi. Àwọn ọ̀rẹ́ máa ń pè mí ní Sàámú.
Sàámú.
Studio name Ah, kò ń ṣe Sàámú Alájọ.
Kì í ṣe Sàámú Alájọ. Sammy J lélẹ̀.
Studio name mi ni Sammy J, popularly known as Sammy J. Mo parí ní OOU, Ọlábísí Ọ̀nàbànjọ University ní Ìjẹ̀bú Àgọ́ Ìwòye.
Up OOU.
Ní 2020/2021 set. Lẹ́yìn ìgbà náà, Mo ṣe economics, bí mo graduate BSc economics.
Course wo lẹ ṣe?
So lẹ́yìn ìgbà náà, kí tó graduate, mo ní passion fún music. Láti kékeré mo ti ní passion fún music. So ìgbà yẹn, daddy mi máa ń gbé mi kiri kiri church, pé ìgbà yẹn ọmọ Sẹ̀lẹ́ ni mí. So daddy mi, ẹni ìkórè tó bá ń ṣẹlẹ̀ nígbà yẹn, wọ́n máa ń gbé mi kiri pé Sàámú tẹ̀lé mi. Tí ẹni ìkórè tá bá lọ, wọ́n máa sọ pé kí ọ̀gá olórin tó wà níbẹ̀ kó fún mi mic, pé kí So màá kọrin, wọ́n máa wò pé, ah, ọmọ kékeré tí ò ju kíní ló ń kọrin báyìí, tó jẹ́ pé ẹ̀mí ń jáde, àwọn nǹkan kan bẹ́ẹ̀.
kó Sàámú ní microphone. Ẹ̀mí ń lò ó.
So wọ́n máa náwó fún mi, náwó fún mi, náwó fún mi. So lẹ́yìn ìgbà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, oríṣiríṣi ìkórè tí mo máa lọ ń gbà yẹn.
Ẹ dúró ná, Sammy J.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ mú sùúrù náà.
Bẹ́ẹ̀ni.
Sammy J, ẹ jẹ́ olórin.
Bẹ́ẹ̀ni.
Irú iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe lẹ́yìn iṣẹ́ orin?
Ìgbà tí kí tó mi ṣiṣẹ́ kankan kí tó gain admission sí university. Iṣẹ́ tí mo kàn ṣe ni pé mo kọ́ṣẹ́ ọwọ́, computer training.
Ẹ kọ́ṣẹ́ ọwọ́ kankan.
Ìyẹn nìkan mo dẹ̀ máa ń bá mummy mi tọjà ní ṣọ́ọ̀bù kí tó gain admission. Mo kọ́ studio work. Lẹ́yìn ìgbà tí mo ṣe graphic design tán, mo kọ́ studio work. But àwọn nǹkan tí mo kọ́, mi fi ṣe nǹkan kan báyìí náà.
Ẹ fi ṣe iṣẹ́.
But mo ń plan láti fi ṣe nǹkan soon. But ìgbà tí mo gain admission sí university, well, surname mi popular. It's a very, very popular surname. Nígbà tí mo wà 100 level, Lawal, at least ní admission, top 10 admission list tó bá jáde, Lawal máa wà níbẹ̀. Èmi dẹ̀ ni mo happen kí jáde ní first batch economics department, first batch. So tax clearance mi, ìgbà tí mo ṣe, mo máa tí bá ti lọ sí school, màá wo àwọn tó ń jẹ́ Lawal níbẹ̀, màá sọ fún wọn pé, ah, yóò tẹ fẹ́ fi ṣe tax clearance yìí, ó ti pọ̀ jù, ó ti ṣe kíní, èmi mò ń jẹ́ Lawal, ẹ lè lo tax clearance mi kẹ́ rent ẹ̀, kẹ́ fún mi ní 5K, kẹ́ fún mi ní kíní. So àwọn owó kéékèèké yẹn ni mo fi ń gbára, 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 nítorí èèyàn lè depend lórí owó tó máa máa send ní Lé.
láti lé.
So mo fi gbára, gbára, gbára. Ìgbà tí mo wọ 200 level first semester, mo wọ studio, mo kọrin.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ lẹ máa sọ fún wa bí iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀. Ó tó ọdún mélòó tí iṣẹ́ orin ti bẹ̀rẹ̀?
Ah, ó ti pẹ́, àti kékeré ni mo ti like music.
Tẹ́yìn mú, tẹ́ wò pé okay, ẹ ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Tẹ́ ẹ wá mú gẹ́gẹ́ bí iṣẹ́, tẹ́ wò pé ọ̀nà rèé, ọ̀nà mi rèé, ìyẹn tọ́dún mélòó?
Ah, nítorí alákọ̀ọ́kọ́ ìgbà tí mo wọ studio, tí mo kọrin first track mi, mi mú pé mo fẹ́ fi Ṣiṣẹ́.
ṣiṣẹ́.
Èmi mú as passion.
Ìgbà wo nìyẹn?
That was 2020.
That was 2020.
Yeah, was that 20? No, 2019. That was 2019. Yes, mi mú pé mo fẹ́ fi ṣiṣẹ́. I didn't take it like, okay, I want to use this music To, yeah.
Work.
I was just singing it from passion. So mo kàn mú as passion ni. So ìgbà tí mo wá kọrin, mo kàn rí pé, ah, díẹ̀díẹ̀ àwọn pàdí mi like ẹ̀, àwọn tèmi like ẹ̀, everybody ládùúgbò wọ́n tún sọ pé, ah, ṣé ọmọ ẹ ló kọrin? So ọjọ́ kan ní school, à ń ṣe departmental, no, faculty activities níjọ́ kan. So àwọn ọ̀rẹ́ mi kàn sọ pé, ah, àwọn bọ̀bọ́ kan kọrin, àwọn èèyàn kan kọrin, ìwọ náà kọrin kó tiẹ̀ lọ showcase.
Ìwọ náà kọrin Now.
Mi mọ̀ gbà tí ìkan nínú àwọn pàdé mi gbé orin mi lọ sí ọ̀dọ̀ DJ.
Ká dáńsíá.
So wọ́n ṣáà tì mí bọ́ta. Bí wọ́n ṣe ń tì mí, bọ́ ṣe ń pe Sàámú, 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 mi ní I don't have another option than to stand up, though I don't have the courage, mi ní courage, but mo dìde.
Ní courage.
So lẹ́yìn ìgbà tí mo gbé mic mú, tí mo bẹ̀rẹ̀ sí máa kọrin, tí mo bẹ̀rẹ̀ sí máa kọrin, tí mo rí pé àwọn èèyàn ń kọrin tẹ̀lé mi, mo tún rí pé wow, this is really working, and since then Since then I've been like, wow, I will try my best to, though there are challenges wà nítorí
Àwọn èèyàn sì ti mọ orin yìí o. Ah, à ń lọ ọbẹ̀ náà. Ẹ Ẹ mú sùúrù nù.
owó.
A sì lọ di challenges. Orin tẹ́ ẹ kọ lọ́jọ́ yẹn tẹ́ ẹ ṣe wow, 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 ẹ jẹ́ á gbọ́.
Alubarika.
Ẹ jẹ́ á gbọ́.
Alubarika ni title. I wan make am, wan make am, I wan make am. Tey tey time dey go.
Bẹ́ẹ̀ ni o.
Time dey go, time dey go. I want to get the money. I want to buy Bentley. Baba God, na your hand I dey, Alubarika. As I dey do my thing, as I dey do everything, make us start dey pay, Alubarika. Oya oya, ah, ah, aluba, orí o, ah, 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 tètè la orí o, ah, ah, aluba, alubarika. So bóyá yẹn ṣe rí nìyẹn.
Àlùbáríkà. Ee, ó ti tó orin mélòó tẹ̀tí nílẹ̀ báyìí?
Ó ti tó láti máa wọ bí orin mẹ́rin sí márùn-ún tí mo ti ní báyìí.
Singles.
Bẹ́ẹ̀ni.
Singles.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ máa drop EP kan àbí nǹkan?
Ah, mo try láti drop EP orin mẹ́ta papọ̀. That was last 2 years. That was last 2 years, but nǹkan mi really ní enough funds láti push ẹ̀ nígbà yẹn.
Láti push ẹ̀.
So but at least I thank God it's still, ó sì lọ Ó sì Bẹ́ẹ̀ni, ó sì to some extent, and I know that next time I'm releasing new single, because I'm working on new single, and next time I'm releasing it, there are plans in place, there are lots of plans.
Still helping you. Ó lọ káàkiri.
Plans ti wà tó jẹ́ pé bá a ṣe ń release ẹ̀ báyìí, torí PR ó wà very very important. So bá a ṣe ń release ẹ̀, àwọn máa push ẹ̀, ó dẹ̀ máa lágbára Ọlọ́run, everything dẹ̀ máa bọ́ sí orúkọ Jésù.
Àmín. Ẹ jẹ́ ń bèrè lè nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ ní ṣọ́ọ̀ṣì lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tó jẹ́ pé ẹ ok, jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lé irú genre of music wo lẹ, àwọn genre wo lẹ máa ń ṣe?
Mo wà into bí style àwọn èmi ní Seyi Vibes, style Barry Jhay, nítorí àwọn tí mo focus lé pé nígbà yẹn. So as time goes on, mo kàn sọ pé as Sàámú ṣe títí ẹ̀ náà, má máa wo àwọn èèyàn, má máa ṣe kíni, má máa. So style hip hop, hip hop, hip hop mo kọ. But daddy mi olùṣọ́ ni wọ́n. Ilé ìjọsìn mo ti dàgbà, but mi kàn fẹ́ kọrin.
Ibẹ̀ yẹn ni mo wá ń lọ pé kí ló wá dé tó yẹ pé ẹ fẹ́ kọ gospel?
Mo kàn ní passion fún mo ní passion fún hip hop.
Tó sì jẹ́ pé hip hop lẹ́ ń kọ.
Nǹkan tí mo kàn rí nínú ẹ̀ ni pé so far tí message tí mo ń pass ó wà genuine, ó dẹ̀ ní meaning, ó ní meaning ńlá. So mo rí pé, ah, pé kò ní Bẹ́ẹ̀ni.
Ó ní kìmí.
Ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa kọ́, mo dẹ̀ rí pé mumsy mi ń support mi, wọ́n dẹ̀ help mi. So pé ah.
Ìyá nù.
Bẹ́ẹ̀ni.
Ká ṣe gbòòsà fún ìyá, gbòòsà, gbòòsà, gbòòsà.
Ìyá Sàámú ni ẹ̀.
Fún ìyá Sàámú.
Bẹ́ẹ̀ni.
Ìyá Sàámú, ipa ò ní pín yín.
Àmín Jésù.
Ẹ jẹ́ n ṣe báyìí. In the course of tí ẹ fi wà ní school, tí ẹ fi ń kọ orin, ẹ sọ pé time bí 2019 lẹ mú lọ́kùnkúndùn.
Yes.
Lẹ́yìn orin alákọ̀ọ́kọ́ tẹ ṣe yẹn, tí ẹ tún lọ ṣe mí, kí làwọn èèyàn ṣe ń accept ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ̀yìn ìgbà tí mo ṣe mí yẹn, mo ṣe mí title Street Na by Grace, that's Grace. Grace lórúkọ orin yẹn. Lẹ́yìn ìgbà tí mo ṣe mí, mo rí tí mo play ẹ̀ fún àwọn èèyàn. Orin yẹn ó ní meaning, meaning pé o lè ṣiṣẹ́, kó work hard, kó ṣe kíní tí o bá ní oore ọ̀fẹ́ tá ń pè ní grace, kò lè jáde. So bí èèyàn ṣe ń ṣiṣẹ́, kí èèyàn máa gbàdúrà fún oore ọ̀fẹ́, kí èèyàn máa gbàdúrà fún grace. Gbogbo ẹ̀ ní ayé yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ló ga jù.
Bẹ́ẹ̀ni.
So lẹ́yìn ìgbà tí mo release orin yẹn,
Ṣóre ọ̀fẹ́ ni title ẹ̀?
Yes, Grace, Grace, Grace by Sammy J. Lẹ́yìn ìgbà tí mo release orin yẹn, àwọn èèyàn rò pé bóyá first single tí mo release pé bóyá mo kọ̀ by luck mo kọ̀ fi kọrin yẹn. Pé bóyá ìgbà míì èèyàn máa kọrin kan, kí èèyàn kọrin ìkejì kó má dùn.
Bẹ́ẹ̀ni.
So mo kọ alákọ̀ọ́kọ́, mo kọ ẹlẹ́ẹ̀kejì, wọ́n rí pé, ah, èyí tí mo tún kọ yìí ó tún ní meaning gidi gan.
Ó tún le.
Ó tún ní meaning. So though mo bá àwọn èèyàn láti tì mí, we were able to push it to some extent, but then, ṣé mo, wisdom 2019 a lè fi compare mọ́ time yìí. Nítorí pé as at now, mo ti gain with time, mo ti ní chance and people learn every day. Mo ti ní chance àti gain more, more to nǹkan tí màá ṣe tí bá release more music báyìí sí. So, well, I thank God for the music. It make me know my purpose. I know definitely one day I will become a very, very great musician and I will be able to touch lives. Màá ní, màá dẹ̀, inú mi dẹ̀ máa dùn. Màá dẹ̀, àwọn ọmọ mi tó ń bá dẹ̀ wá, màá lè sọ fún wọn pé, ah, orin Sàámú ìgbà tí mo kọ pé.
Orin Sàámú rèé o.
Bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ á ṣe báyìí, orin tí ẹ̀ ń sọ yìí, Grace.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ jẹ́ á tún gbọ́ díẹ̀ nínú wọn.
Street na by grace, street na by grace, eh, eh. Na why I dey pray, na why I dey pray, eh, eh. Wanna make it one day, make it one day, eh, eh. Orí bá mi ṣe, bá mi ṣe, tètè là ó. Bá mi ṣe kí n máa ṣìnà, bá mi ṣe kí rọ́nà lọ. Orí nìkan ló mọ̀ bọ́lá ṣe máa rí. Wanna make my mama proud. Alubarika nana, oya street na by grace, street na by grace, eh, eh. Street na by grace, street na by grace, eh, eh. Na why I dey pray, na why I dey pray, eh, eh.
Eh, eh.
Wanna make it one day, make it one day, eh, eh.
Ó yá.
Orí wa ẹlẹ́dàá mo máa fẹ́ sọ̀rọ̀ kan, kọ́sówó àtọ́láwọ̀ máa ṣe fi hàn kan.
Bẹ́ẹ̀ni
Bí mo ṣe ń tiraka, ajé máa wá mi bọ̀, ìfọ̀kànbalẹ̀ àlùbáríkà ni mò ń tọrọ. So, bí mo ṣe kọ gbogbo ẹ̀ náà nìyẹn, a kọ push gbogbo ẹ̀.
Street na by grace, street na by grace. Eh, eh. Ìyẹn nìkan ni mo gbọ́ ńbẹ̀. Eh, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Tá bá sọ wípé Sammy J, Sammy J, Ẹ ti ní street, Grace, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́ Àlùbáríkà.
Àlùbáríkà lálákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kẹta.
Grace.
Grace.
Bẹ́ẹ̀ni.
Ìmí.
Time Zone.
Time Zone.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìmí wo ló tún wà?
Lẹ́yìn Time Zone yẹn ni mo release EP mi.
EP yẹn mélòó ló wà nínú ẹ̀?
Nínú EP yẹn, Mẹ́ta ló wà nínú ẹ̀.
Ní mẹ́ta. Àwọn orin wo ló wà ńbẹ̀?
Only Jah. Ibẹ̀ ni mo ti kọ Letter to Jah. Only Jah ni first, Letter to Jah àti Èdùmàrè.
Letter to Jah.
So Èdùmàrè yẹn mo feature, èmi àti J Brown la jọ kọ Letter to Jah, èmi àti ẹ̀ la dẹ̀ tún jọ kọ Èdùmàrè. Nítorí bọ̀bọ́ yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní passion. Tí passion bá dẹ̀ meet passion, ó máa, ìgbà míì tí bá ti rí pé, ah, ìgbà wo lèèyàn fẹ́ ṣe kíní, but tóun bá tún tì mí wá pé, ah, Samuel, maybe do this thing, maybe do this thing, màá tún, so I release the EP yẹn. Delight ni title EP yẹn. Ó wà lórí every platform, both Apple, Audiomack, YouTube, iTunes, it's on every platform.
So and this Delight EP, it's a very very, ó ìgbà míì tí bá bẹ̀rẹ̀ sí máa gbọ́, màá kàn wá ṣé Sàámú ló ń kọ àwọn àdúró.
Ó kì gan. Ṣé Sàámú rèé?
Ìgbà míì màá kàn máa wo ara mi pé à ṣé èmi mò ń kọ àwọn bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí inspiration. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó help mi, àwọn tó jẹ́ pé wọ́n support mi. Nítorí without tí èèyàn bá kàn ṣe titi ẹ̀, èèyàn ìrẹ̀wẹ̀sì máa wà. But tí àwọn èèyàn bá, àwọn tó bá tiẹ̀ jẹ́ èèyàn kan àbí èèyàn méjì tó ń support, tó ń rí pé à, òun ṣe kíní dáadáa, òun ṣe kíní dáadáa, wà á tún lè push more and push further. So J Brown jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó Ó ní passion.
Wọ́n ń push yín.
So Letter to Jah, Letter to Jah yẹn jẹ́ one of àwọn orin mi tó really lọ far jù nínú orin mi, nínú EP yẹn. And Èdùmàrè yẹn náà. And Èdùmàrè yẹn, òun ló mú idea orin yẹn gangan wá. Òun ló mú idea orin yẹn gangan wá. Èmi kọ́ push ẹ̀ kọ verse nínú ẹ̀, ó dẹ̀ everything, a dẹ̀ gbé gbogbo ẹ̀ bọ́ta. So
Gbogbo ẹ̀ dẹ̀ dọbẹ̀.
Gbogbo ẹ̀ dẹ̀ dọbẹ̀.
Ẹ dúró ná, nínú EP yín yẹn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Orin mẹ́ta ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èdùmàrè.
Bẹ́ẹ̀ni.
Letter to Jah.
Only Jah.
Hmm?
Only Jah.
Only Jah.
Bẹ́ẹ̀ni.
Ok, òun yàtọ̀ sí Letter to Jah.
Bẹ́ẹ̀ni.
Ok, àti
Àti inú mẹ́ta náà ni. Only Jah lálákọ̀ọ́kọ́. Letter to Jah ẹlẹ́ẹ̀kejì, Èdùmàrè ẹlẹ́ẹ̀kẹta.
Ok, Letter to Jah náà wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Only Jah náà wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti Èdùmàrè.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ṣì máa kọ lára ẹ̀ fún wa náà.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn náà, orin wo lẹ fẹ́ ká lọ wò?
Ẹ lọ wo Letter to Jah.
Ó dáa, ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà ká lọ wo Only Jah, àbí?
Bẹ́ẹ̀ni.
Láti Sammy J, àbí?
Yes.
Láti ọwọ́ Sammy J. Ká fi fẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi Sammy J. Wúwúwúwú. Lájọ ń jíròrò lówùúrọ̀ ẹ̀ ní àti sọ ibi tí iṣẹ́ orin ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ nílé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ ló wà gẹ́gẹ́ bí àlejò mi tó jẹ́ pé kàkà káwọn bẹ̀rẹ̀ iṣẹ́ tó jẹ́ legit, àwọn nǹkan tí ò legit plus plus plus, ó ṣáà ti yé yín. Òun làwọn venture ètò. Ṣùgbọ́n àlejò mi gẹ́gẹ́ bí ọ̀dọ́, àwọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ kú kalẹ̀ lórí ètò, brother mi.
Yes, ma.
Ẹ rọra. À ń sọ̀rọ̀ EP yín tẹ ní ẹ release ní 2020. Irú orin tá dẹ̀ lọ wò 2021.
EP ní 2021. Bẹ́ẹ̀ni.
Irú orin tá dẹ̀ lọ wò yìí báyìí sìn, orin ní ó ní kìmí. Ẹ kọ, bóyá ẹ fẹnu yín kọ díẹ̀ fún wa nínú ẹ̀.
Ṣé nínú, okay, Only Jah yẹn. Many things does this up wey man no fit talk. Man must to work before man go shop. Ṣé one day nigga go rise, I no go follow. Tèmi náà máa rówó tí máa rọ̀rọ̀ sọ. Make everything you set you on time. The money say wetin I wan buy. E no easy, ọmọ boy, I no lie o. E no easy, ọmọ boy, I don try, but as hustle you gats get the dough. Make I buy house, make I buy motor. Ṣé na one day, 'cause the boy go blow. Ṣé na only Jah fit to bless my own, no. You gats get the dough. Make I buy house, make I buy motor. Ṣé na one day, 'cause the boy go blow. Ṣé na only Jah fit to bless my own, no. Orí ìyá mi o, má jẹ́ kó mú mi o. The street is hard, make I see my own duo. I got the dream and I got the ginger. As I dey vibe, káráyé máa feel me o.
Hey.
So bó ṣe Bẹ́ẹ̀ni.
Káráyé máa feel me. Káráyé máa feel me. Káráyé máa feel me. Ẹ kò jẹ́ takuntakun.
So títí alákọ̀ọ́kọ́ nìyẹn nínú orin yẹn. Tó ti Letter to Jah wá, Letter to Jah yẹn mo kọ as message. It's like a message that pass my letter to Jah. Pé tí owó ò bá sí, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe. Owó ní kẹ̀kẹ́ ìhìnrere.
Òun ni kókó.
O lè fẹ́ help gbogbo àwọn ayé yìí, kó help motherless baby home, but ó lè wà nínú ẹ láti ṣe, but tí kò bá sówó, kò sí nǹkan tó lè ṣe.
Tí ò bá sówó.
So orin yẹn, pass my letter to Jah, who be the man wey dey run am ma? Tell am say e don reach my time o. Na this year wey me I want time wa nana.
Pass my letter to Jah. Eh, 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 eh. Last, last, we go dey okay.
Bẹ́ẹ̀ni o.
Oh, na, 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 if not, I go cause trouble.
Eh, eh.
Pé tí owó yẹn ò bá wá pé à trouble máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni o. Na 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 my tongue no.
Bẹ́ẹ̀ni.
It's my time.
So and the third one is the third one is Èdùmàrè.
The third one, Èdùmàrè.
The vibe of this particular song was from J Brown. And ìgbà tí mo fẹ́ release Delight EP yẹn ló kọ́ wò pé àjọ wò pé jẹ́ àkókò fi sínú orin yẹn kájọ push ẹ̀ papọ̀, and the song goes on: Èdùmàrè ló ń bá ní ṣe é, bàbá lókè shower me your bless you, owó owó àpèkánú kò dúró tètè filé mi ṣe ibùgbé.
Bẹ́ẹ̀ni.
I got to make my mama proud, make my papa proud. Orí mi dákun tètè là, já wàá gbọ́ àdúrà mi o. Èdùmàrè ló ń bá ní ṣe é, bàbá lókè shower me your bless you, owó owó àpèkánú kò dúró tètè filé mi ṣe ibùgbé. Me I got to make my mama proud, make my papa proud. Orí mi dákun tètè là, já wàá gbọ́ àdúrà mi o. So that song was very very inspirational and I just that's one of the song I like in the EP.
I'm telling you, I'm telling
I love the letter to do. I love everything.
Talent.
I love everything. I sing song from, as in for now, èmi kàn fẹ́ kọrin tó jẹ́ pé orin tó máa push hustlers around the environment. I just want song that will push, that will motivate people, people that are here to achieve what they want. Because though I'm still here to achieve what I want, and I believe, mo dẹ̀ believe pé lágbára Ọlọ́run, ibi tí mo fẹ́ dé, màá débẹ̀. So àwọn orin tí mò ń kọ yìí ni pé kó fi ti àwọn tó jẹ́ pé wọ́n ti ní in mind láti give up.
Láti give up.
Ẹ̀ ń sọ ní wákàtí pé kó má give up nítorí nǹkan tó ń bọ̀
Ó ju Bẹ́ẹ̀ni, ó wọ́n ṣe lérò lọ.
ó ju báwo ni Yorùbá ṣe máa ń sọ. So nǹkan tí mo kàn ní one of nǹkan tí mo máa ń ní ní mind mi tí bá ti wà nínú studio ni pé àwọn orin tó máa motivate.
Ọ̀rọ̀ mọ̀ràn kan tún leléyìí.
Mo ní àwọn orin kan náà tí mo kọ bọ̀ mi fi sí àwọn platform, like Time Zone, ó kọ̀ wá lórí Audiomack nìkan, mi rí ráyè fi sí àwọn kíní.
Kí ni Time zone yẹn wà ní?
Time Zone náà ni time. Tẹ́ bá dẹ̀ rí àwọn orin tí mo kọjọ ẹ̀, most of them ó ní àwọn similarities kọ̀ọ̀kan díẹ̀díẹ̀, bíi time, bíi grace, bíi kíní. Time Zone yẹn ní ó ní láti sọ̀rọ̀ nípa pé má wo aago alágo ṣiṣẹ́. Títí Kenny yàtọ̀ sí títí Táyé.
Títáyé, bẹ́ẹ̀ ni.
Títí Peter yàtọ̀ sí títí Paul.
Bẹ́ẹ̀ ni o.
So oníkálukú ọ̀tọ̀, bọ́lọ̀ ń ṣe ìka oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So nínú orin yẹn mo sọ̀rọ̀ pé I no wan waste my time, I no wan cross my lane o.
Ẹ ṣe àgbọ̀.
I no wan cross my lane. Anything I dey do, I dey pray for grace o. I dey Sammy J, 'cause e go be one day and I go pump champagne.
Bẹ́ẹ̀ ni.
Oh, Baba reason my life, oya reason my pain o.
Oya.
Oh, Monday to Sunday, I dey work hard, make hustle pay. I no dey relent anywhere. Make them know say I don dey. Oya bless my game, bless my way, bless my game, show me way. Make them know say Sammy J, I dey work hard, say I no play.
Bẹ́ẹ̀ ni o, make dem know say Ọláwálé.
I've been to the north, I've been to the south, I've been to the north, I wan make mama proud. Shout out to the niggas wey dey make things set for me. Orí burúkú back to sender no new. So bí mo ṣe kọ Time Zone yẹn nìyẹn. And this year, mo ní plans lórí gbogbo àwọn orin yẹn. Ọ̀tọ̀ ni pé kí ọkọ̀ máa drop orin every time, every time, and ọ̀tọ̀ ni pé kí èèyàn push ẹ̀.
Drop orin.
So to me, I've decided to myself that this year I will push songs, though màá release, but màá push àwọn orin yẹn, màá push ẹ̀ dáadáa. So mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa fún mi ṣe.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní èrò pé ẹ fẹ́ ṣe fọ́nrán ìyẹn fídíò àwọn orin yìí ní kòpẹ́kòpẹ́ láti lè tún help láti push wọn?
Mo ti ṣe, bí mo ṣe sọ, mo ṣe fídíò Letter to Jah. Mo well, àwọn ọ̀rẹ́ mi push mi, Àwọn nítorí a pọ̀ nínú fídíò yẹn, tẹ́ bá lọ wo Sammy J, Letter to Jah, that's one of, ó jẹ́ nǹkan nínú orin mi tó jẹ́ pé ó lọ far jù. Letter to Jah yẹn ó
Orin.
Nítorí èmi gan, anytime tí bá wà down, tí bá kò bẹ̀rẹ̀ sí máa tí bá play orin yẹn báyìí sìn, mo lè má sọ kí gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá. Ìgbà tí mo sign out gan ní university gan, mo kàn surprise nígbà tí wọ́n play ẹ̀ ní ibì kan, wọ́n kàn gbórí mi, wọ́n pé, "Ah, ṣé orí mi lélẹ̀? Ṣé orí mi lélẹ̀? Ṣé orí mi lélẹ̀?" So I plan to push the Letter to Jah more further and I plan to push the EP more further. So mo plan láti push ẹ̀ nítorí PR jẹ́ nǹkan tó wà important jù. O lè mú orin kan kó ní ohun tó dùn láyé yìí, kò ní kíní. Wọ́n sọ pé faith work with works. So ìgbàgbọ́ láìsí iṣẹ́.
ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni.
So Bẹ́ẹ̀ni, o lè ní gbogbo ẹ̀. So ní year yìí, àwọn plans mi ni pé kí push àwọn orin, kí push ẹ̀ ní àwọn in a very very good way, Good platform that will really help me.
good platforms.
And I pray God help me, and those people that are supporting me, I pray God help them too.
God will help them. Ẹ jẹ́ n béèrè lè, nígbà tẹ́ wà nílé ìwé yẹn tí ẹ dẹ̀ ti ń kọrin, ṣé àwọn èèyàn náà ti mọ̀ yín, wọ́n ti wá ń pè yín lọ fún gig, fún show, wọ́n dẹ̀ ń sanwó?
Bẹ́ẹ̀ ni, as nígbà yẹn, nígbà tí mo wà ní school, mo ní two segment nítorí tí bá wà ní church,
Ẹ ọmọ sẹlẹ̀.
tí bá ti di mic mú, Mo máa ń kọrin ẹ̀mí ni. So tí bá ti wà ní, so there are questions apart from mo ṣì ń bọ̀ sí ọ̀rọ̀, there are questions that, okay, mo wà nílé, mo ń kọ ìmí, mo wà ní church, mo ń kọ kíní.
Orin ẹ̀mí.
So ìgbà then, bí mo ṣe sọ, it was not really for the money then, it was for the passion. Then it was not really for the money. Mi mo kàn ní passion fún orin yẹn pé, ah, I want to sing, I want to touch people as I'm touching people in church, and I want to touch people hip hop in an hip hop way too, nítorí ṣe mọ̀ pé àwọn ọmọdé ìsìn, every kíní ọkọ̀ wọ́n prefer orin hip hop tó jẹ́ pé ó ní àwọn meaning ju àwọn orin wa lọ, but by à ń push gbogbo ẹ̀ náà. So about the bóyá bí music yẹn ṣe ń powó fún mi, ó ń pawó fún mi, but àwọn owó tó ń pa fún mi kò ń ṣe àwọn owó tí mo lè sọ pé okay o, ah, Ṣe kí, nítorí àwọn owó tó ń pa fún mi, àwọn owó tó jẹ́ pé mi budget pé ó tiẹ̀ máa powó yìí fún mi, nítorí one, I was not singing for the money then, I was just singing for the passion.
Ẹ ti arrive.
So sometimes tí n bá ń kọrin yẹn as passion, so àwọn bonus, side bonus kò máa ń jáde pé alpha, send your this thing, ṣe lè and sometimes Bẹ́ẹ̀ni, send your this thing, and sometimes náà a lè rí free kíní ní church, nítorí student parish mo attend nígbà yẹn.
Send your asa now.
So a máa kọrin, a máa gbé speaker, a máa kọrin live, a máa kọ gbogbo ẹ̀. So I'm not just based in one just hip hop. I sing live and I sing hip hop because number one, church mo kọ́kọ́ bí mi sí, orin church mo kọ́kọ́ fi dàgbà, tí daddy mi mú mi lọ up and down, tó mú mi lọ sí everywhere tí mo ti ń pawó, tí mo ti ń ṣe kíní kí tó wọ school, tí mo ṣe kíní wá.
Tẹ fi wá dé school, tẹ fi wá lọ ń kọ hip hop ní ti yín. Ó dáa, Ọlọ́run mọ nọ́mbà lé yín. Ẹ jẹ́ n bèrè lè ní.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí hip hop, genre orin wo tó yẹ pé tẹ bá bára yín ní tight corner lẹ tún lè kọ dáadáa?
Ah, yàtọ̀ sí hip hop, ah, tí bá wà lórí keyboard, because I know how to play keyboard, tí bá wà lórí keyboard, màá find ara mi ní like a worship segment because ní church gan mi mo find recent tẹ́lẹ̀ mo wà into pé praise and worship, àlùjó, Hey hey jó, but later later mo kàn tún change sí tí bá ti wà lórí, bóyá àtìgbà tí mo ti kọ́ keyboard, mo kàn máa ń rí àwọn inspiration worship wípé kí n máa máa yọ Ọlọ́run lógo, kí n máa máa dúpẹ́ àwọn nǹkan tó ti ṣe, àwọn stuff tó ti so most of àwọn kíní yẹn mo máa ń gbé lọ sí Hip hop lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but tí apart from hip hop, you will find me singing worship, though you still find me singing praise.
Ká kọ àlùjó.
Akọrin praise tún gbà ṣe lè Ọlọ́run wa àgbáyé ọ̀hún, so gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ náà là ń kọ.
Má wojú ẹ̀, má gọ̀, má gọ̀, má wojú ẹ̀, má gọ̀, má gọ̀.
Yeah.
Ó dáa, ẹ fẹ́ sọ̀rọ̀ nípa àdójúkọ yín lẹ́ẹ̀kan nídìí iṣẹ́ yín, bóyá ká sọ yẹn náà torí àsìkò wa náà ti ń sáré.
Bẹ́ẹ̀ni. Yes. Okay, lórí àwọn challenges tí mo face. One challenges tí mo face ni one, funds.
Fund.
Funds. As at then tí mo ń release àwọn orin yẹn, tí mo ń release gbogbo ẹ̀. Tí téèyàn bá release orin tó rí pé, ah, o ò ráyè tí dé level ibìkan tó dẹ̀ ń release ẹ̀, ìrẹ̀wẹ̀sì máa wá. But ó normal kí ìrẹ̀wẹ̀sì wá, ó kó wá depend lórí ìwọ bó ṣe sọ pé No, I don't want this to swallow me.
Ìrẹ̀wẹ̀sì máa wá.
I will overcome it and I will make sure I achieve what I want to do. And funds, owó jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé ó fa kíní. Ó dẹ̀ ní àwọn ìgbà kan tó jẹ́ pé mo tún rí àwọn bonus owó kan tí mo fẹ́ fi ti àwọn kíní bọ̀. Ó tún wá ní téèyàn bá tún wá rówó yẹn, ó ní àwọn set of people tó yẹ kó wà sure pé, oh, àwọn people yìí, oh, Ṣé wọ́n fẹ́ really ti kíní àbí wọ́n kàn fẹ́ mú mi jẹun, jẹun, jẹun?
Ṣọ́rẹ́ mi ni wọ́n ṣá.
Torí àwọn míì wà tó jẹ́ pé orí àwọn upcoming artists, wọ́n kàn fẹ́ wine wọn, kọ́kọ́ gba nǹkan tó wà lọ́wọ́ wọn fi jẹun. So kíní wa, kíní ó jẹ́ another second ìrẹ̀wẹ̀sì.
Àdojúkọ.
Nítorí, ah, kò fún yàn ní owó kí ó má, kò má rí
Èsì ẹ̀.
Má rí output nǹkan tó ṣe. So I was like, ọmọ, it's a lot of challenge, it's a lot of, and seeing lot of people again, people, lot of people that are trying to push harder and they are not really seeing change. So those are gbogbo àwọn nǹkan tó jẹ́ pé mo rí as challenge nìyẹn, as challenge. Ó dẹ̀ really affect me gan during school days. But I thank God, I thank the Almighty God that recently I start Yes, and I started having, mo dẹ̀ ti ń rí àwọn connection kankan tó jẹ́ pé mo mọ̀ pé tí bá ti ní new funds báyìí, mo máa mọ ibi tí máa fi owó sí, màá mọ ibi tí máa ṣe lé.
They overcome ẹ̀.
Kò ń ṣe pé kí èèyàn kàn gbé owó ńlá kan sí kíní.
Tó yẹ kẹ́ fi sí ibi tí ò yẹ kẹ́ fi sí.
Tó bá jẹ́ ₦5 téèyàn fi sí bíbáyìí, tó bá jẹ́ ₦10 téèyàn fi sí bíbáyìí, at least ó máa push ẹ̀ further. And I really have passion for this. I love music so much because music jẹ́ nǹkan tó jẹ́ pé, ah, tí n bá wà down báyìí, tó jẹ́ pé mò ń ro nǹkan tó ń weigh mi down, tí bá bẹ̀rẹ̀ sí máa gbọ́ àwọn orin kan bí àwọn orin Àǹtí wa Ṣọlá Allyson.
Ah, mo ti ẹ̀rù bẹ́ẹ̀ mi náà fẹ́ náwó sí.
Well, no.
Bí àwọn orin àǹtí wa Ọlá Ọ̀nàbánjọ.
Ṣọlá Allyson, as in worshippers like that, and even and If okay, kí wá divert sí hip hop, àwọn èmi ní bí ìgbà yẹn Barry Jhay, àwọn orin tó ń push, tó ń encourage, akọ tó jẹ́ pé, ah, Sàámú jásọ̀, kò sí kankan, kò sí kankan, ah, pé future bright Bẹ́ẹ̀ni.
Eh? Ah, abẹ́rẹ́ Ọlọ́run. Ìjọ́ wo lèmi náà ó di Ṣọlá Ó yá, Sàámú, kí ló ń ṣẹlẹ̀? Collabo ni.
So
Ẹ jẹ́ n bèrè eléyìí ká máa fi yẹn náà dágbére lórí ètò lẹ́ni, Sàámú.
Bẹ́ẹ̀ni.
A lè sọ gbogbo ẹ̀ tán lẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún padà wá lọ́jọ́ míì.
Bẹ́ẹ̀ni.
Ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jẹ́ n béèrè pé níbo lẹ ti ríra yín ní ọdún bíi 5 lẹ́ni Nídìí iṣẹ́ hip hop singer?
5 lẹ́ni? Mo ríra mi as that I will become a very, very great musician and a businessman as well.
Mo like yín.
Nítorí right from time I was a businessman and I was a musician, because me based lé lórí aspect kan. There are some musicians that wọ́n wà based lórí aspect kan, and some it's helping them and some it's not helping them.
Wípé aspect kan pé orin nìkan ló ń kọ.
Orin nìkan lọ́kọ̀ fẹ́ máa kọ, wọ́n kò fẹ́ pé wẹ́ bọ́lọ́run ṣe kọ kíní oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tí wọ́n nìyẹn.
So wọ́n help àwọn míì, but to me, mo gbé business as one thing tó wà tó dẹ̀ help me till now, and I see myself in few years, I see myself achieving lots of things because I have plans.
Ẹlòmíì sì fọ̀lẹ
Mo ṣe ń jáde, mo ní plans fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Mo ṣe ṣe kíní, mo ní plans nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo year yìí mo ti ní plans àwọn nǹkan tí mo fẹ́ ṣe lórí àwọn music career mi.
Fẹ́ ṣe.
Gbogbo àwọn orin tí mo fẹ́ push, àwọn orin tí mo fẹ́ drop àti àwọn orin tí mo ṣáà fẹ́ perfect gbogbo ẹ̀. Mo ti ní plans lórí gbogbo ẹ̀ and I believe that in 2, 3 years, even before 5 years, 2, 3 years, I will be very, very proud of myself.
Ọlọ́run á ti gbé yín débẹ̀. Ẹ ṣe, àlejò mi. Ah, èrè ìbéèrè lè dẹ̀ tún gbé mi lọ́kàn. Ṣó wá ní nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́? Àsìkò wa ti sáré.
Bẹ́ẹ̀ni, ó ní, mo ní single kan tí mò ń ṣiṣẹ́ lé lórí.
Ẹ ṣe àwò.
Ìyẹn dẹ̀ ni mi kàn fẹ́ kọ́ ṣá bí mo ṣe kọ àwọn other orin mi tí mo kọ ṣá. Mo fẹ́ kọ tó jẹ́ pé tí bá kọ, PR ti wà tó máa tì, kíní ti wà tó máa tì, àwọn nǹkan tó jẹ́ pé màá kọ̀ kọ́ á dẹ̀ Á dẹ̀ boom.
Á dẹ̀ boom.
So Bẹ́ẹ̀ni, so mo gbé
Ẹ padà wá fẹ́yàn ni. Torí kí copyright mọ́ lọ he. Copyright is a no no.
So mo gbé
Kí ni title ẹ̀? Ẹ sọ title ẹ̀ fún wa.
Ah, mi tí ní sọ title ẹ̀ sí, but it's a single.
ẹ tí sọ title ẹ̀.
Yeah, mo gbé as a big project ni.
Ó dáa.
It's a single, but mo gbé as a big project of pé mo fẹ́ máa ṣe díẹ̀ díẹ̀ and there are lots of plans.
Project. Tẹ bá báyìí kẹ́ record ẹ̀ báyìí, kẹ́ ya fídíò ẹ̀ ní straight off.
Yes ma, yes ma. Yes ma.
Ọlọ́run á ṣe á ṣe ní rọrùn.
Amen ma.
Ẹ kú àtótónu látàárọ̀.
Amen ma.
Inú mi dùn náà pé nínú ọ̀rọ̀ yín náà lẹ ti ń gbà wá nímọ̀ràn lọ́lọ́kan ọ̀jọ̀kan látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ bá ń sọ ibi táwọn aráalé á ti bá yín pàdé, ká máa fi yẹn náà dágbére lórí ètò ilé ni. Gbogbo social media handles yín.
Bẹ́ẹ̀ni, mo wà lórí Instagram, Sammy J náà ni.
Sammy J, ẹ spell ẹ̀.
Sammy J, Sammy náà ni, N O, yes, underscore Noni.
Underscore. L O
Ni. Only on Instagram.
Okay.
Yeah.
Lórí TikTok ńkọ́?
Mo wà lórí TikTok, TikTok mi ò really function for now, but at least Instagram number one. Yeah, so just Instagram, just Instagram, Not Facebook, just Instagram.
Facebook ńkọ́?
Yes.
Twitter ńkọ́? YouTube ńkọ́?
No, not Twitter, just Instagram. Yeah, Instagram, YouTube. YouTube is just that is what is showing me.
Yes, na a gbọ́dọ̀ lọ wá iṣẹ́ yín lọ.
Yes. Ah, ó wà lórí YouTube, gbogbo àwọn orin mi, àwọn audio mi, Sammy J náà ni, same Sammy J.
Kí ni túbú YouTube yín? Sammy J.
Yes.
Ẹ ṣeun ẹ Sammy J, ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére tán fún wa pátápátá, tẹ́ ẹ máa fi kí wa bye bye lórí Kaftan Television Yorùbá lẹ́ni. Ẹ máa ronú sí i. Kídùn kókó ṣókí òun náà ni ọbẹ̀ oge, bí àwọn bá mi bí wọ́n ṣe sọ yẹn. Wọ́n pé òun ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò fún kọ́ ìyẹn ò jẹ́. Ó dàbí kémi àti Sammy J kájọ máa jíròrò lọ léni, ṣùgbọ́n àsìkò wa náà sọ pé ọ̀la ẹ jẹ́ ká rí ilé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Òun náà ló jẹ́ kí n máa fi eléyìí dágbére léni pé ire ayọ̀ náà ni màá tún fi pàdé yín lọ́la. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀ Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ó common. Tí a bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi náà sọ, gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Gbogbo èròǹgbà yín, gbogbo àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ẹni kẹ́ tẹ̀ sí wa. Gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fún yín ní èsì tó dáa. Kó tó di pé màá sọ pé ká tún fi àtayọ̀ pàdé lọ́la. Sammy J, ó yá, ẹ̀gbẹ́ ńlẹ̀.
Ẹ jẹ́ fún yín ní, ó ní àwọn tí mo máa ń compose.
Ẹ fún wa, ẹ fún wa, ẹ fún wa.
Baby, jẹ́ kí n dúró wá, make I be your man. Anything you want to, I go do you right o. Baby, jẹ́ kí n dúró wá, make I be your man o. Anything you want to. Oya, this love na real, ọmọge, ṣé you go wait o. This love na true, ọmọge, ṣé you go wait o. E dey do me like juju, ọmọge, ṣé you go wait o. E dey do me like juju, ọmọge, ṣé you go wait o. E dey do me like juju, ọmọge, ṣé you go wait o.
Sammy J ti gbọ́ irin dé o. Ẹ wá bá wa bùlà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
E dey do me like
Juju, ọmọge, ṣé you go wait o. E dey do me like mumu, ọmọge, ṣé you go wait o.
Ó ní máa dúró, máa dúró. Ah, ká ti bẹ̀rẹ̀ sí ní fókà lọ ní ọmọge sọ pé òun á dúró nìyẹn o. Ẹ ṣé ẹ Sammy J, ẹ ṣé gan ni, àdúpẹ́.
Yes, ma'am.
Aṣẹ́ tó máa ń kọrin ìfẹ́ ni, orin ìfẹ́ nìyẹn.
Ah, mò ń kọrin ìfẹ́, mò ń kọrin gbogbo ẹ̀, but most of ètò wà important jù ní àwọn orin motivational tí mo ń gbé. Mo kàn máa ń fi orin ìfẹ́ sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí hip hop artist tẹ́ jẹ́.
díẹ̀díẹ̀.
Ẹ jẹ́ jọ máa juwọ́ sáwọn àlè lọ́jọ́ mi, ẹ tún padà wá bá wa sọ̀rọ̀ àlè o.
Yes, ma'am. Ó dàbọ̀. Yes, ma'am.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.